Báwo ni? Báwo ni, my dear?
Adébíyí, àṣẹ ìka èèyàn dé.
Kí ló ṣẹlẹ̀?
Àṣẹ ejò paramọ́lẹ̀ ni ẹ.
Kí ló ṣe ẹ́ náà?
Jọ̀ṣọ́ ní nǹkan tó fẹ́ lé ayé tí mi ṣe fún Má súnmọ́ mi sẹ́.
Ẹ ọkọ mi.
Má súnmọ́ mi, má débi báyìí.
Ẹ bọ́ mi ò understand ẹ.
Tó bá fẹ́ kíkan ní mi àti ẹjọ́ ló ní pè lálẹ́. Má súnmọ́ mi. Má súnmọ́ mi.
Calm. What happened? Calm down now. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ náà?
Atẹ́gùn ti fẹ́. Fúra díẹ̀ ti ṣe.
No, bó ṣe pè mí po tí ń bọ̀ ni mo sáré lọ sí kitchen láti bẹ̀ dáná. So kí ni mo ti ṣe ń sìn? So kí ló ń bí ẹnu?
Àṣírí ẹ̀ ti tú.
Àṣírí mi?
Yes, àṣírí ẹ̀ ti tú. Adébídé, kí ló dé tó ń gbé nǹkan pamọ́ fún mi? Kí ló dé? Ṣé mi ò lóòfẹ́ tó ní, Adébídé?
Baby, èmi
Ṣé mi ò lóòfẹ́ tó ní? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Àṣírí èèyàn bẹ́ẹ̀ ló jẹ́.
Kí ni mo ṣe náà?
Adébídé, wọn tó wà lọ́dọ̀ ìyá ẹ̀ tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ tó ṣàìsí lónìí. Adébídé, wọ́n kọ́ ló lọ́mọ yẹn. Ṣé kìí ṣe pé wọ́n fi tipátipá bẹ́ẹ̀ lájọṣepọ̀ ló ṣe bí ọmọ yẹn?
Yeah, mo dáràn.
Showing now on Okiki Premium TV.